Káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀, depending on ibikíbi tí ẹ ti ń wò wá. So this is Brass Band Chronicles. Yes, Brass Band Chronicles. That is to say, the history of brass band Gbokos in the southwest of Nigeria. Exactly here on this platform, on this show. That is where it is brought to your doorstep. So I am welcoming everyone, and I would like to say thank you for your likes. Thank you for the way you share our show. Thank you for the comments. Oh, you are appreciated. So, but on today's show, on this very edition, I am bringing to you Ẹja Ńlá, Ẹja Ńlá, Ẹja Ńlá, that is to say, one of our pioneers. Anyway, before I go on, I'm going to tell you my name is still the same, Christian Dagbeyon Samuel, and I am broadcasting from Copenhagen, Denmark. Man, on today's program, I am linking with my big brother in the UK. He is a multi-instrumentalist. He is a musician to the core. He is a pioneer in terms of Gbokos. So, custodian in history, Gbokos ni wọ́n. In fact, I'm going to tell you, he is a studio engineer, a sound engineer, as well as a construction engineer. Anyway, without too much ado and too much accolades, I'm going to bring in Baba Agba. Ẹ̀gbọ́n, you are welcome on our show.
Thank you very much, Sam. Thank you, thank you, thank you, thank you. Thank you, Sam. How are you?
You are welcome. Baba, you are welcome on our show.
Thank you so much. Thank you.
Come on our program. Ẹ ṣé gan, Baba. Oh, so nice linking up with you. I'm honored. I am highly honored. Ẹ ṣé tá pè yín tẹ́ wá. So I will want you to say hello to our viewers. Ẹ̀gbọ́n mi.
Hello, gbogbo everybody. Ẹ káàsán, ẹ káàárọ̀. From everywhere you're watching from. Thank you so much. Ẹ kú gbogbo ẹ o. Ẹ kú bó ṣe ń lọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi. So ẹ̀gbọ́n mi, please, ẹ bá mi kí ni orúkọ yín, kí ni orúkọ yín? Everybody wọ́n fẹ́ mọ orúkọ yín.
Orúkọ mi pọ̀ gan o. Well, my name is Segun Ogedengbe. People call me Popo. And people call me Shigon. So it depends on the angle you're coming from. Or which either of the angles, Popo or Shigon. That's me.
That's good. That's good. Ah, ẹ̀gbọ́n mi, thank you very much. In fact, mo ti wà over excited, you know that
Really?
Pé the don, the don, the don ni mo wà pẹ̀lú. Ẹ̀gbọ́n mi, ah, kí ni state of origin yín? Kí ni state of origin yín? Mo mọ̀ pé, well, of course,
My state of origin is Osun, Ilesha to be precise. I'm from Osun. So I'm from Osun, Ilesha to be precise. Yeah.
Your parents too, A and B. Your from father's side.
My dad's from Ilesha, my mom from Ijebu, Ijebu-Ode, the Sanwo family. Yeah.
Okay. Then in Lagos, ńkọ́, ibo lẹ gbé l'Ékòó àbí ibo lẹ, I mean,
Ah, Èkó yẹn, ha, mi ní parọ́ fún ẹ o, a fọ́n Èkó yẹn ká o. Alágo méjì ní base mi. Alágo méjì, Yaba, Èbúté Mẹ́ta. But as God will have it, gbogbo ibi nílẹ̀ Ọ̀wọ̀, everywhere la gbé.
Ibi tí ilẹ̀ bá ṣú wa sí là ń sùn sí. We have a family house ní Ìsàlẹ̀ Èkó area, campus Ereko, but if I have to go to my friends pé mo wà l'Ékòó, mo dẹ̀ fẹ́ wà l'Ékòó dijọ́ kejì, mo ò lè má lọ sílé àwọn Ìgè. Ìgè Adésílé, that's my man, man.
Bàbá.
That's my man, yeah. Máa wà nílé àwọn Ìgè, mo máa sùn bẹ̀, a máa jẹun, a máa ṣeré pa torí kíkà lè wà ń ta di 11, 12, 1 lálẹ́. Yeah.
Good. Ah, ẹ ṣé ẹ̀gbọ́n. So, our viewers, this is, that is if you are just joining, Brass Band Chronicles, Brass Band History, and on our program, a ní bàbá àgbà on our program, àwọn lẹ ń rí lórí screen yìí. Bàbá Ṣìgàn, Bàbá Ṣìgàn,
Ẹ ṣé. Thank you so much.
Ṣẹ́gun Ògèdèǹgbé, and severally wọ́n ti dárúkọ wọn. Orúkọ wọn jáde through Gbẹ̀gẹ́, ó jáde through Pastor Ọ̀tọ̀, ó jáde through Pastor Ige, ó jáde severally orúkọ wọn ti jáde. So bá ṣe ń hunt fún wọn nìyẹn, and thank God, thank God wípé wọ́n a pè wọ́n, wọ́n wà, though kò easy náà o, but wọ́n wà lórí ètò. We thank God. Ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan. Kí ni àwọn ìwé wo lẹ kà? Kí ni kẹ́kọ̀ọ́ bá mi touch ẹ̀ briefly, kí ni background yín educationally?
Primary school, secondary school, A levels, then fèrè ò jẹ́ ká lọ uni l'Ékòó, to be honest with you. Fèrè ò jẹ́ ká lọ sí uni, but I ended up studying law here.
In the UK?
Oh yes, I studied law. Then I did a lot of courses and trainings in IT as well. So I can já gbogbo ẹ̀ mọ́ náà ni. It's anything that interests me, I go for it.
Yo, yeah, ẹ ṣé ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, àwọn instruments wo lẹ ń play?
Ah, trumpet.
Mo mọ̀ pé Instrument tó pọ̀. Mo mọ̀ pé instrument tó pọ̀. Bẹ́ẹ̀ bá mention ẹ̀.
Well, I started with the trumpet. Then from the trumpet, I transitioned to onto the trombone, slide trombone. Yeah. Then from the slide trombone, I went straight to alto sax. Then from alto sax, because I've been able to play those instruments, so transferred skills. I was able to transfer my skills on those instruments to other instruments like the keyboard, guitar, bass, and I can tashere on the drums as well. But I am more comfortable when it comes to programming the drums. I can program the drums more than playing it live. Yeah.
Very good, very good. So, ó dà pé mo máa cross carpet nsìn, but somehow màá béèrè. Of course, member Boys Brigade ní ẹ̀gbọ́n.
Of course, 100%.
Very good. So then, ní Boys Brigade, instrument wo lẹ play ní Boys Brigade?
Boys Brigade, I played the bass drum. Then from the bass drum, I went on to the bugle. Then from the bugle onto the trumpet.
The trumpet, let it, that is, you stopped at the trumpet or trumpeting ní Boys Brigade, àbí?
Ní Boys Brigade, yeah, of course.
So what company nígbà yẹn?
CAC Yaba, that is 24th Lagos Company.
Okay, same company as kí lorúkọ ẹ̀ nìyẹn? Ọ̀tọ̀, àbí?
Ọ̀tọ̀, yeah.
Oh, good. And ta ló kọ́ yín precisely, ta ló kọ́ yín ní how to play the trumpet nígbà yẹn? Or the band or probably
Yeah, ní Boys Brigade, yeah, I was taught by a lot of people. Sunday Olorunda, Tunde Magbagbeola, Ṣọlá Ògúnbọ̀wálé. I have a lot of them tó assist and support in getting me through in learning the bugle and the trumpet, ọpẹ́ as well.
Okay, good.
So wọ́n pọ̀ díẹ̀ bẹ́ẹ̀.
Okay, good. Ṣé ẹ rántí orúkọ captain yín gbà yẹn ṣá?
Eh. Now, I can't remember, but I can see his face as we're talking now. But I can't remember. But mo rántí pé he used to be coach as well. Wọ́n máa ń coach table tennis or something. Lagos State. Yeah, I remember.
Wọ́n ṣe sports.
Oh yeah.
Okay, good. Gbogbo ìgbà yẹn nínú Boys Brigade, àwọn wo lẹ ń wò? Àwọn wo ni role models or role model àbí mentor yín gbà yẹn pé tẹ́ ń wò?
Ah. Àwọn ẹja ńlá kan wà nígbà yẹn tó jẹ́ pé ìsàlẹ̀ omi náà ń gbé.
Inú iná gbé.
Ẹ̀hẹ́n. You see, ìsàlẹ̀ omi ni wọ́n ń gbé. Ó nígbà tó máa ń wá sókè, àwọn Bọ̀dádé bọ̀, Tàtẹ̀là, Bros Dime, Bọ̀dádì méjì. Àwọn yẹn, I can't remember some other names, but àwọn ìjìnlẹ̀ nìyẹn nínú ìjìnlẹ̀. Àwọn twins kan wà ní Ninth Lagos Company, Yaba Methodist Church. Then my good friends, one is late, Gbenga Obeki, Yinka. Then tá a bá lọ sékòó, a máa mú Fisher, a máa mú Bẹgẹ́, a máa mú wọ́n wà ń bẹ̀ yẹn náà as well. Tá a bá lọ sí Breadfruit. But you see, the thing is, nígbà tá à ń ṣe kinní yẹn, officially, every one of us belongs to a company officially. But unofficially, we belongs to all the Lagos company because a máa ń bára wa ṣe ni wọ́n máa pè é pé a fẹ́ ṣe enrollment service o, or à ń lọ play mi báyìí o. So we are always there. A bá àwọn Breadfruit jáde, a bá àwọn Holy Cross Cathedral jáde, Àgọ́ Ìjàyè, St. Jude's. A máa ń bá everybody flow. Bó ṣe wà nìyẹn.
Ẹ̀gbọ́n, year tẹ learn trumpet yẹn, what year nígbà yẹn? About year wo nìyẹn ní Boys Brigade?
Ah, ọmọ ìyá mi.
Ẹ bá wa rántí.
Well, plus or minus, a máa sọ̀rọ̀ bóyá 78, 79, around there.
78. Okay, good. Then ẹ̀gbọ́n, ẹ ń play ní Boys Brigade, ẹ ń lẹ́ enrollment service, ẹ dẹ̀ ń lọ sí social functions, àwọn events tó bá pe Boys Brigade sí ń gbà yẹn. So ìgbà wo ló wá di tẹ́ fi ń lọ play commercially? Ṣé mo pé ní Boys Brigade nígbà yẹn, tó bá máa pawó, kò sí nǹkan tó kan àwọn boys pẹ̀lú owó, wọ́n máa kówó fún captain, wọ́n máa kó sápò church ni. So tó fi máa di Gbókòs yẹn, ṣe rántí first outing ní? Kí ni experience yín? Báwo ló ṣe di wípé wọ́n invite yín sí show yẹn? Ṣe ẹ kàn walking ni, àbí ẹ ráwọn kan tó ti ń play lẹ́lọ tẹ̀lé wọn ni, àbọ̀ wọ́n rí performance yín and how good you were then náà fi invite yín? And àwọn wo lẹ bá play ńgbà yẹn?
Ṣé tá a bá play Gbokos àbí Boys Brigade?
Ẹ nígbà tó di A ti ń kúrò ní Boys Brigade nsìn tó fi di Gbokos, mo fẹ́ mọ first outing yín, báwo náà ṣe co-opt yín, báwo ni, báwo lẹ ṣe di pé ẹ̀yin náà join àwọn tó.
First outing, I can't remember, to be honest with you. I can't remember, but nǹkan tó ṣẹlẹ̀, ṣé mo tá bá lọ play as Boys Brigade, some people will fancy you. Wọ́n á dẹ̀ lọ bá yẹn hàn pé, ah, àwọn fẹ́ ṣe nǹkan o, ṣe lè wá play.
Ṣe pé wọ́n ti ń pull yín out of Boys Brigade nìyẹn.
Yes.
So I can't really remember how it started in terms of my first show, but I ended up, mo ṣáà find ara mi láàrin Gboko ṣá.
Gbokos. Okay, good. Good. Brass band, mobile band. Tó bá máa lọ military, a sọ pé marshal band. So, but then, tó fi di, tí brass band fi di Gbokos, ṣe láì dí ẹ̀, wọ́n sọ pé pioneer ní tó fi di Gbokos àti orúkọ yẹn Gbokos. Báwo la ṣe come by that name pé Gbokos?
Ah. Gboko ẹ̀. You see, nígbà yẹn, I think outings were limited from being Boys Brigade. A máa ń wọ uniform, wọ́n dá wa mọ̀, alókùn lọ́rùn, alókùn
Nídìí.
Nídìí, yeah, that's it. Alókùn nídìí, wọ́n dá wa mọ̀. So you can't just do whatever you like, really. So a máa ń wò pé, ah, a fẹ́ lọ play bí, wọ́n pè wá bí, wọ́n ṣe kinní kan. So I think ní island, àwọn Gbẹgẹ́ ló bẹ̀rẹ̀ ẹ̀, but ní mainland, ọ̀rẹ́ mi ọ̀wọ́n Ọ̀bẹ́kì ó wà behind it, and also I would say Yinka was Yeah, Yinka with Ọ̀ṣídẹ̀ǹdẹ̀ Ọ̀ṣìn bàbá òun náà máa.
Pastor.
So I can't, it's been a long time really, I can't really remember how we got into pé, ah, Gbokos, wow. But yeah, Gbenga will go to everybody's houses to tell you pé à ń play o Thursday and Friday, wake keeping, and sometimes we play Friday, Thursday, Friday, Saturday. We do wake keeping on Thursday, we do burial on Friday, and we do wedding on Saturday.
Then kò sí GSM, kò sí, báwo náà ṣe ń pè é?
Gbẹ̀ngà máa ń wọ mọ́tò lọ sílé àwọn èèyàn ní o, kò sí o. No, kò sí mọ́tò, kò sí fóònù o. But most of the time, tó bá ti rí èèyàn kan, ẹnìkan yẹn náà máa rí èèyàn méjì kan, so we all get connected. At times, some people will just naturally go to Gbenga's house pé jẹ́ ṣáà délé Gbenga títí 12 o'clock kí n ti múra dání, nǹkan kan máa ṣẹlẹ̀ lẹ́yìn ṣá.
Pé kí ló Okay, good. So, pàṣẹ yẹn sìn, ṣe Èbúté Mẹ́ta lẹ, I mean, mainland lẹ́ ń sọ̀rọ̀ ń pa ẹ̀ báyìí.
Yeah, mainland, but even island, àwọn Gbẹgẹ́ náà wà ń bẹ̀. Àwọn Gbẹgẹ́ máa handle gbogbo Ìkòyí cemetery everywhere bẹ́ẹ̀ yẹn. And àwọn máa handle gbogbo àtọmọ́ àpènà. Sometimes we travel across the sea, but the most important thing ni pé love wà ń bẹ̀. No, love, yeah, the love was there because tí n bá gbọ́ fèrè on a Friday afternoon, tó bá ń yabọ̀, tá a ti ń gbọ́ oríṣiríṣi dábòlẹ̀.
Yàbọ̀.
Tá a ti ń gbọ́ oríṣiríṣi dábòlẹ̀, máa lọ gbé fèrè mi ni. You see, the thing is, ó rí àkọ́ tó kọjá èmi kí n má gbọ́, because èmi ò gbé ní corner, mò ń gbé ní Ọlọ́nàdé, that is the next street to Herbert Macaulay. Tó bá gba Herbert Macaulay, wọ́n máa gba street mi gangan àbí kó gba following the next street, Borno Way. So either of those three streets tó bá gbà, ah, ah, etí ọba ńlé, etí ọba lóko, ìlú yẹn máa dún.
Yàbí.
Tí n bá yẹ ti gbé fèrè, kò sí àwọn tó fẹ́ ṣe Gbókòsí nígbà yẹn tí mi ò ní mọ̀ tó máa sọ fún mi pé láti bo padà. Then ká pọ̀ sí ló máa ń pè wá ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni, oh, thank you.
Ká pọ̀ sí pé yes, a ti pọ̀ tó, a fẹ́ lọ face àwọn eléré gan tó wà ń bẹ̀ yẹn. Sometimes we split ourselves into two ní same party. It was fun then, it was fun, yeah.
So, kò sí pé a ti pọ̀ ju, owó yẹn ò lè tó wá pín o, pé ẹ ṣe mọ̀ pé no, aláti wá bá ṣe máa share the whosoever tó bá join wa, kò sí ń gbà yẹn.
Nígbà yẹn, money wasn't the main reason why we're doing this. Kò ń ṣe pé torí owó or kẹ́nìkan máa jà sówó. No, it was just fun. Pé ìyẹn ò mean pé a máa play wọn ní sanwó, don't get me wrong. But a mọ iye tí a fẹ́ pa anyway. Ìjọ tó bá pọ̀, a máa gbà. Ìjọ tó bá sí. There are some parties that we have to go and by 6, 7 rọ̀lẹ́, wọ́n lè ti ní ká máa lọ. Àdèmà láwọn míì tó yẹ pé àwọn àjọ fà á di 5 a.m. ni. Don't forget, láyé ìgbà yẹn kò sí event center, wọ́n máa ń block títì ni.
Oh yes.
Tí wọ́n ti sanwó fún council, wọ́n máa block títì. Àdèmà fà á lọ, a máa fà á, a máa fà á wúrọ̀ 5 a.m. So it depends. The income then was on fluctuate in terms of what you get today and what you get next week. So it depends.
In fact, even about how buoyant ni àwọn clients yẹn náà ń gbà yẹn náà àtàwọn ẹni tí wọ́n invite jẹ́ mọ̀. So òun ló máa determine bówó ṣe máa wọlé sí. So ẹ̀gbọ́n, so much. Thank you so much.
You're welcome.
Yes. Brass Band Chronicles. Yes, Christian Dagbeyan ló ń host, Bàbá Àgbà Ṣẹ́gun Ògèdèngbé.
Thank you so much.
Shigon.
Thank you so much, sir.
Gone. Àwọn náà wà bí pọ́pọ̀ pọ́pọ̀, in the house. So if you are just joining, you are welcome. So ẹ̀gbọ́n mi, then àwọn kankan wà tẹ́ ti dárúkọ ní platform Boys Brigade tó wọ kí lorúkọ ẹ̀, gbóòkó ẹ̀ gbókò sí ń gbà yẹn.
Sir.
Ṣé àwọn kankan wà tẹ́ ẹ tí ì dárúkọ tẹ́ lè rántí tó jẹ́ àwọn contemporary sí ń gbà yẹn? Ṣé àwọn kankan wà so tẹ́ lè reference?
Ah, àwọn èèyàn pọ̀ o. Tẹ́mọ̀, at times as we're talking now, èèyàn lè má rántí wọn on top of your head.
Bẹ́ẹ̀ni.
But there are some tó ti transit beyond.
Reason ti ṣe Abẹ́bí
Yeah, Obeki, Tiwalade. We have so many people. Àwọn tájọ máa ń ṣe tẹ́ pé a mọ̀ ẹ́ pé kò sí bóyá lè rí, a máa ríra on Friday. A ti lọ sílé Ọ̀bẹ́kì rí ìgbà míì tẹ́ pé a lè máa wà ń bẹ̀ títí títí di 4, 5, 6, 7 alẹ́ pé oníkàkùn ń lọ ilé ẹ̀, kò sí nǹkan kan lé nínú ẹ̀.
Ẹ̀gbọ́n
Àwọn days tá a máa rò pé jáàsì lọ́nà, wọ́n lè pé Gbénga ní 9 minutes, wọ́n lè wá sáré gbá Gbénga ní 9 minutes, jẹ́ ká lọ jókòó síbẹ̀. So it's all fun.
Oh, yeah. Ẹ ṣé ẹ̀gbọ́n, ẹ ṣé gan. Tẹ́ bá lọ sí outing gbà yẹn, but like I said, ní Boys Brigade, a máa kó fún captain, àbí drums máa kó, àbí kó fún drums major, wọ́n máa kó fún whosoever ṣá. Wọ́n dẹ̀ owó yẹn máa lọ sí purse Boys Brigade. So ìgbà yẹn tí ń jáde, tí ń wọlé yẹn, báwo lẹ ṣe ń pín owó? Because èmi ò rò pé mo ever gbọ́, àwa la wà lẹ́yìn ẹ̀yìn kind of. So kò gbọ́ pé ẹ jà sówó rí. Bóyá ẹ dẹ̀ jà sówó o, but kò dé sí etí ìgbọ́ ọ̀rọ̀ àwa pé wàhálà ṣẹlẹ̀ sí sharing. Kí ni sharing formula?
No.
Kí ni sharing formula?
No. Whichever way tí wọ́n ṣe share ẹ̀, tójú tí ìyẹn lápá fi ń rìnà, ọ̀bẹ kí wà ń bẹ̀. Ọ̀bẹ kí mọ bó ṣe ń lọ.
Akápò, akápò.
Yeah. Ọ̀bẹ kí mọ bó ṣe ń lọ, tójú tí ìyẹn lápá ó mọ gbogbo bó ṣe ń lọ. So ó mọ bó ṣe máa, nǹkan tí mo kàn mọ̀ ni pé Ọ̀bẹ kí will not cheat you.
Even if you go to him pé, "Ah, nǹkan tó fún mi rè," ó máa explain fún ẹ bí change yẹn ṣe kàn ẹ́ nà. Wípé ó mọ tá a ti ń bọ̀ ni, ó ṣe join wa ni. In fact, ó bá wa gbókù lọ, ìgbà tá a délé ló ṣe wá bá wa nà. Ó mọ gbogbo bó ṣe ń lọ. Yeah. Pé ìgbà tá a lọ láti ilé, tá a gbókù lọ church, láti church tá a gbókù lọ sí burial ground, o wà invisible ní gbogbo time yẹn náà. Nítorí ẹ̀, tá a bá ń play, eégún ńlá òun ló máa wà lẹ́yìn pápátá tó. So tí fèrè ẹ bá ń dún bọ̀ lẹ́yìn, ó gbọ́dọ̀ dáhùn wájú, ó ti mọ, ó mọ iye èèyàn tó ń lọ yìí, ó mọ téèyàn bá join. Ó dẹ̀ mọ̀kà tó lè sọ fún ẹ pé ó dàbí coach ní Ọ̀bẹ́kì, wọ́n fi ran látọ̀run ni. Tó bá nà tó bá nawọ́, ó mọ̀ wà tó fẹ́ change pé ok, àti fẹ́ change ìlú, so ìwọ bọ́ sórí tenor, ìwọ gba bass, ìwọ, ó máa change gbogbo ẹ̀ round, everything máa change straight away.
General. Yeah. Come on. Come on.
Ọ̀bẹ́kì nìyẹn. Ó mọ bó ṣe máa sọ pé ìwọ lọ sórí bass, lọ sórí bass, lọ sórí bass, ìwọ ṣe kíkọ, ó yá snare drum, ìwọ ó yá, ẹ̀yin mẹ́ta ẹ bẹ̀rẹ̀.
Very good.
Tàwa ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọwọ́ ti change, power don change hands.
Thank you, ẹ̀gbọ́n. Thank you. In fact, ẹ̀gbọ́n, mo lesson leléyìí o, kọ́lọ́run jẹ́ kán lè rí nǹkan dáadáa sọ ń pa wa táwa náà bá lọ. Ṣé wọ́n pé kọ́lọ́run kó lè jẹ́ kán sọ dáadáa ń pa wa, virtue ni.
Amen.
So kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ rere fún Ọ̀bẹ́kì.
Amen.
Ẹ ṣé.
Amen.
Ẹ ṣé, ẹ̀gbọ́n, ẹ ṣé gan.
Yes, you're welcome, sir.
Yeah, Boys Brigade. Kí ni comparison?
Hmm?
Ẹ compare Boys Brigade àti Gbokos. Ṣe lè sáré compare briefly? Nípa tí ń sọ Boys Brigade, à ń sọ Gbokos nísìn.
Yeah. Comparison may be difficult though, because Boys Brigade, it's an organized organization tó ní function under the church. So if you are in uniform, anybody can just walk up to you and ask for your details pé òun ṣe nǹkan kan lẹ́ẹ̀kan tí ò dáa, òun máa report ẹ̀. Tó bá tiẹ̀ ti shake ẹ lásán, wàá ti mọ̀ pé ẹni tó shake ẹ yìí, Boys Brigade lòun náà.
Insider.
Because there is a way we do the handshake tó máa fi mọ̀ ẹ́ pé ẹni yìí.
Yes, sir.
So èèyàn ò lè ṣe nǹkan tó wù ú, but most importantly, the discipline that we were being taught and we've been carrying along ní Boys Brigade ló transfer lọ sínú Gbokos. We don't mess about tá a bá lọ ṣe Gbokos gan. At some point, if I can remember, ó dàbí pé bóyá black and white la máa ń wọ̀ ni o àbí, but a kàn máa sọ pé okay, nǹkan báyìí la máa wọ̀, just pé ká kàn lè wà uniform.
Decency.
Yeah. So to compare them, ó máa difficult because in the first place, Gbokos wọ́n set out just for the purpose of pé wọ́n máa attend function, a fẹ́ lọ gbókùú, a fẹ́ lọ ṣe wedding, ká kàn lọ lùlù. But Boys Brigade, wọ́n ẹgbẹ́ kan ni wọ́n nínú àwọn ẹgbẹ́ tó wà ní church. So tó bá lọ ń ṣe enrollment service, is the same thing bí àwọn ẹgbẹ́ kan ṣe máa sọ pé àwọn ń ṣe anniversary.
Anniversary.
So they are two different things anyway.
Okay, good. Ẹ̀gbọ́n mi.
Yeah.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. A ti wá dé section kan tá à ń pè ní moment of truth.
Really?
Yes. Moment of truth.
Ah.
Ẹ máa sọ the way it is.
Ẹ dẹ̀ máa wà as more blunt as you are. I know you to be a factual person. And nǹkan tí mo that in you, that attribute in you lásán, oh, ẹ̀gbọ́n, mo fọ́ fún yín because bó ṣe wà lẹ ṣe máa ń sọ. So from your own angle, lẹ ṣe máa dáhùn question yìí. Moment of truth láwa yìí. So mo máa fẹ́ kẹ́ compare Gbokos, that is the recent Gbokos tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àti Gbokos ẹ ṣe ń gbà yẹn. Angle wo lẹ ti rí and kí ni take yín lórí ẹ̀, please, torí àwọn tó ń bọ̀ lẹ́yìn rẹ mọ̀ òṣìṣẹ́ tí wọ́n náà bá ń ṣe, tí wọ́n bá lọ lé ọmọ kékeré kúrò ní díẹ̀, wọ́n ní kò ń pẹ́ parun. Ẹ̀hẹ́. So bó bá ṣe wà gangan òun ni kẹ́ sọ ká lè fi encourage àwọn ọmọ kéékèèké, àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ẹ ṣe é mọ̀.
You see, the thing is this. In anything we do in life, there is always the basics, fundamentals. Téèyàn ò bá pass through ẹ̀, ó máa tẹ̀ ní nǹkan téèyàn bá ń ṣe lọ́jọ́ iwájú. But you see, Gbokos táwa ṣe,
Yes, sir.
A wà fortunate láti ṣe bá ṣe ṣe. Don't forget wípé kò sí ẹni tó wà ní Gbokos nígbà yẹn tí ó wà attached to one branch of Boys Brigade. Kò sí One company or the other, ó máa wà attached mọ́.
One company.
So there is no way you won't see that act of discipline in them. And apart from that, Gbokos ìsìn, out of desperation, out of unemployment, out of pé I must just do something, right? Àwọn èèyàn kọ́ instruments one way or the other. So even you can, if you hear two hornsmen or three hornsmen playing now, they are not together. They are standing together, but they are not together in their playing. Àwọn nǹkan táwa ti learn ní Boys Brigade nìyẹn. So a gbé wá láti Boys Brigade wá sí Gbokos ni. So when we play, we play as if you are striking a chord on the keyboard. But so many things started calling Boys Brigade in terms of your articulation, in terms of your punctuation on your instruments, especially, if you play the bugle, you have to know what you're doing. By the time you transit to the trumpet, people will know the difference. When you learn how to play the last post. Last post. Pa, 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 pa. Oh, you see, articulation, accent, everything spot on. So gbogbo yẹn la máa gbé. Then àwọn pàtẹ́là tó bá pè é wá ṣiṣẹ́ pẹ̀lú wọn, àyẹ̀ ẹ̀gbọ́n ajá. Because kò sí guitar, kò sí gbogbo ẹ̀, ọ̀bọ̀ tó bá ń play high life pẹ̀lú bass drum àti snare drum, tó dẹ̀ ń fi fèrè play gbogbo ẹ̀. You just have to know what you are doing with them. But now, nígbà yẹn a máa ń ní note nínú case fèrè wa. Àwọn orin tó ti bá jà during the week, tó ti kọ notes wọn sílẹ̀, ó fẹ́ gbé jáde, So tó bá ti gbéwèé ẹ jáde báyìí, tó ti rò pé, ah, mo lórin lénìí, wọ́n máa gbà. Panananana fara. Everybody ti mọ̀ pé ìgbà funfun ló romi ni, kò jẹ́ pé kò play kó ní ti fẹ́ tán, kó máa wọ pé kí ló ń play. Wàá sáré yọ òṣìṣẹ́, máa sáré yọ fèrè lẹ́nu láti sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ìgbà funfun ló romi, ìgbà funfun ló romi, àtúgbé fèrè sẹ́nu kò kò.
Oh no.
You see, when some people are singing and you can't hear what they are singing, they don't have good diction. Their diction is not audible.
Wow.
That is why when you listen to an album or a track on a radio or a CD, if you cannot hear a word once or twice, ẹni yẹn ò pé dáadáa ni.
Thank you.
And that applies to you on the instrument as well. You see, when you listen to Fela, if you go and listen to Teacher, take it, take it, kò ń ṣe kéré jìjì, kò ń ṣe kéré, teke, teke, not kéré jìjì, kéré jìjì. But ẹlòmíà fi pé ẹlòmíà máa sọ pé kí ni ìyàtọ̀ méjèèjì, àmọ́ yọmí lẹ́nu jàre, ìyàtọ̀ wà ń bẹ̀.
Àwọn
Teke, two notes ni, kéké jì jì jì, teke jì jì, teke jì jì jì, teke jì jì is not teke jì jì jì, kéré jì jì, kéré jì, kò rólẹ̀, kò rólẹ̀, ó tàfẹ́ ni.
Yàtọ̀. Bẹ́ẹ̀ni.
So when you are working with musicians, they tell you what they want. For example, a lot of people will call your name wrongly, but it is up to you to correct them. Pé no,
Orúkọ mi kọ́ ẹ̀.
bí wọ́n bọ́ ṣe ń pèrè, nǹkan tó ń jẹ́ kórìí mi wú rèé. Because do you know the funniest thing?
Yes, sir.
Yínká Ọ̀ṣídẹ̀yìndé, ó ní ojú, ó dẹ̀ ní etí. Tá a bá débì kan, òun ló máa jẹ́ ká mọ̀ wípé ibi tá a wà yìí, a gbọ́dọ̀ dúró re o. Chief Organist All Saints wà níbí o, mo ti rí wọn lọ́ọ̀kan bẹ̀ yẹn o. All Saints organist ti Holy Cross Cathedral, àwọn náà jókòó sọ̀kan yẹn o. Nǹkan tẹ̀ ń play yẹn, because you coming out, you are attached to an arm of ẹgbẹ́ kan ní church tí wọ́n belong sí, so wọ́n fẹ́ listen sí nǹkan tẹ̀ ń play.
Ẹ má bójú wọn jẹ́.
Ó lè má jẹ́ church wọn lẹ ti wá, but wọ́n fẹ́ listen sí nǹkan tẹ̀ ń play. Tá a bá ń play hymns especially, Pa, pa, ra, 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 pa, ra, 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 ra. Wọ́n ń gbọ́, wọ́n dẹ̀ ń fi etí àti orí bá gbogbo ẹ̀ lọ, wọ́n dẹ̀ ń follow àwọn harmonies tá à ń play sí, right?
Follow.
Gbogbo time tí key change tó lọ from this to that, wọ́n fẹ́ wo bá ṣe fẹ́ ṣe.
Dynamics.
So Yinka ni first person that will come back and say pé ẹni báyìí báyìí wà ń bí o, ẹni báyìí báyìí wà ń bí o. Àwọn kan fẹ́ afẹ́ tó o bá mọ orin, má gbé, má play. O gbọ́dọ̀ lè play orin yẹn láti bẹ̀rẹ̀ dópin. But nísìnyí àwọn èèyàn gan fúnra wọn, ìlú yẹn náà ń jó sí. Wọ́n believe pé táwọn bá ti gbé first line orin, káwọn ọmọ olókùn máa fẹnu kọ tó kù lọ jàre. You get me?
Yes. Comparison la you are. Comparison then and now.
I know.
Yes, sir.
So the way we are then is completely different from then. Àmọye àwọn gbókòs tó wà nísìn, because oníkàkú kọ̀ decide to create business fúnra wọn ni. But nígbà yẹn, ní gbogbo south, not south, ní gbogbo side mainland, gbókòs tó ń operate ní gbogbo side mainland, wọn ò ju mẹ́ta lọ.
Ẹ mọra yín.
Àdẹ̀mọ́ra wa yẹ. Ní mainland náà, wọn ò pọ̀, bóyá méjì àbí mẹ́ta. But now Wọ́n pọ̀ bó ṣe ń dá church ilẹ̀ Nàìjíríà ní street kan, churches 50 lè wà ńbẹ̀. Bẹ́ẹ̀ gangan ni Gboko ṣe rí ń sìn. And you know the way tọ́jú ẹ̀ ṣe ń ṣe ń sìn, ó ń jẹ́ kó máa feel pé, from what I heard though, from what I heard, ó ń jẹ́ kó máa feel pé lébi ni wọ́n. Tó máa ti gbọ́ pé èèyàn kú níbì kan, níjọ́ tó ti gbọ́ ẹ̀ náà tó máa lọ máa lọ́bì pé Gbokos ni wá o.
Ẹ̀gbọ́n. That is the trend, sir.
Gbokos ni wá o.
Yes, that is the trend.
In fact, ẹ bá lè promise kẹ́ máa náwó, ẹ kàn sanwó òlù, àní gbowó iṣẹ́ lọ́wọ́ yín, but ẹ máa náwó o. So bíi pé wọ́n ti di atọrọjẹ àbí alágbe.
Ẹ̀gbọ́n, kò dẹ̀ rí bẹ́ẹ̀ nígbà tí yín àbí ńgbà tí wà o. Kò rí bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá fúnra wọn ni o.
Tó bá wá yẹn gan, tó bá wá yẹn gan, kò guaranteed o.
Ni o. Okay, how?
Ọbẹ̀ kí máa fún wọn ní terms and conditions ni. Tó bá lè
Yeah, nǹkan tí mo mí ṣe mọ̀ pé wọ́n lobby ń sin ni.
Yes.
But then, yeah, lobby at all.
No.
Wọ́n mo ń sọ pé patronage àwọn ló máa wá fúnra wọn.
Exactly.
Ẹhẹ́n, mo ń gbádùn yín, sir, mo ń gbádùn yín.
So whichever way tó bá ṣe ń ṣe, it is the service that they are rendering that matters to me.
Good.
Kò débẹ̀. And ó dẹ̀ affect wọn when they leave Gbokos to say mo fẹ́ dá dúró or mo fẹ́ dá dúró or mo fẹ́ di saxophonist or trumpeter, mo fẹ́ máa play in church. They cannot have two or three hornsmen playing together. They can't play in harmony. It tells pé àwọn people yóò wọn play pọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú fi owó àtọmọdé yín lẹ́nu. I need to ask this question.
Yes, sir.
I mean, that is more an observation. You said ẹni kò débẹ̀.
Yeah.
Nǹkan tí ò débẹ̀ yẹn, you me service wọn lẹ̀ ń sọ yẹn. But I want to say in another kí lorúkọ ẹ̀, bóyá word ni performance lẹ́mí nìyẹn o. Performance wọn lẹ̀ ń sọ nípa ẹ̀.
Yeah.
Okay.
Performance yẹn, the quality of the performance, even látòrí ìlù, ṣàmì pé tí bá fi ike lùlù, àwọn èèyàn á sì jó sí.
Bẹ́ẹ̀ni.
But ṣó sound bí ìlù?
No.
Most of àwọn ìlù tó ń ṣe ń sìn tó ń lù yìí, àwọn ìlù táwọn welder ṣe ni. So èèyàn ò lè fi wé. Kò sí bóyá lè rí, èèyàn ò lè fi wé.
Nǹkan tí wọ́n ṣe snare drum, snare drum wọn.
You get me? Exactly.
Yes.
Exactly. So I think I'm not sure if there is an association for them or something, but association or no association, I think they need to go back to school to learn a lot of things, to learn presentation, to understand composition, performance as well, because they are now a band. Let's put it that way.
Yes, sir.
Only if we want to accept them as they are, if we want to accept them as they are, that's fine. And I can easily identify with that. And there's a way we can conclude pé ẹ jẹ́ ká gbà wọ́n bí wọ́n ṣe rí.
I know, ẹ̀gbọ́n mi ò fi bẹ́ẹ̀ o, room wà fún improvement o. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́ mi.
Ló fi a lè fi kú èrún, a lè fi kú èrún ẹ̀.
No. Bàbá, bàbá, room wà fún improvement.
Yes, sir. Yes, sir.
Individuals ready àti improve ara wọn.
Good.
Àìmọye ìgbà tí máa gbé fèrè, tí máa gba Apá Road lọ, tí máa lọ sílé Yínká, mo fẹ́ ká jọ practice, toró mọ̀ jù mí lọ ni. Mo lè gba ọ̀dọ̀ Becky lọ, mo fẹ́ ká jọ practice, toró mọ̀ jù mí lọ ni. Àbí kí n gba ọ̀dọ̀ ọ̀tọ̀ lọ, wípé à ọ̀tọ̀ ó play àwọn nǹkan kan, Tí n bá lọ sílé Ìgè, gbogbo ará àdúgbò yẹn máa mọ̀ pé àwọn boys tún ti dé ní Ẹlẹ́gbàáta l'Ékòó. A fún fèrè for fun. We are trying to get some things out. Kò sí competition. Baptist, First Baptist or some or so ní church àwọn Ìgè. But what I'm saying to you now ni pé improvement wà, improvement wà. In the first place, how many of these people tó ń ṣe gbókòsí no one attached to a church? You get me?
Yes, sir.
Nígbà yẹn tábà ní ṣògan, mo mọ̀ pé tó bá di Sunday morning, kò sí bóyá lè rí, màá ka Yínká mọ́ church, màá ka Gbénga mọ́ church, mo mọ church máa lọ ká ọ̀tọ̀ mọ́, even though ayé ń ṣe gbókòs. Mélòó nu wa dẹ̀ ló mọ tí tó ń mu nǹkan gbà yẹn náà? But because, like I said earlier, gbókòs ti di individual things now. You get me?
Yeah.
Let me tell you something. Nígbà tá à ń ṣe gbókòs yẹn, eh?
Yeah.
Don't forget, at times you cannot rule out your official duty as a brigade. Tí brigade bá ní show, wàá lọ síbẹ̀. It's just like you working somewhere, maybe as a builder or as an electrician. You will work Monday to Friday. You will cut jobs to your own pocket Saturday and Sunday.
Side hustle.
Side hustle. Nígbà yẹn, gbókò side hustle ni. We still belongs to somewhere.
Thank you.
Àwa la lọ ń ra instrument, àwa la ń repair, àwa la ń arrange a lot of things ní Boys Brigade. But now, business àwọn kan ni. So how do you want to regulate it? How do you want to even tell them that what you are doing is not up to standard? So tí ò ní bọ́ sí ìbínú, tí ò ní bọ́ sí pé wọn ò like mi ni. Tẹ́mi bá lọ play láwọn agbo kan nígbà tó tó stage kan, onífèrè máa ń donílù ni. Tí bá gbé fèrè mẹ́ta ló fẹ́ dún àbí fèrè mẹ́rin, Tiwalade ọ̀tọ̀, Gbénga àti Yínká, àwa tó kù tapọ̀ táwọn fún fèrè, a máa lọ sórí ìlú ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń dé agbo, gbogbo wa lè máa fún fèrè. But tó bá ti ń di pé àwọn èèyàn ti ń dé, wọ́n ti ń dagbádá wọn bolẹ̀. Now we have to play, we have to play because àwọn jìgìdíndìdì jìgìdíndìdì tó bá ti gbàjọba, ẹ lè overthrow mọ́. So táwa ti rí wọn tó dé gbàǹbà ẹ̀, a fẹ́ attack party yẹn straight ni, torí tó bá ti gbàjọba, ẹ lè stop wọn mọ́. À ń jẹun lọ́wọ́ ni o, àti jẹun ni o, tó bá ti yọ báyìí, ah, ẹ̀yin boys, ó yá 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 yá, ẹ ká tètè, àwọn bíbí ti dé. Tó bá ti bẹ̀rẹ̀ tìtìkí dídì tìkì tìkìtì tìkì tìkìtì tìkì dídì, tí àwọn ìyáàlú yẹn ti ń sọ̀kalẹ̀, àwa ò lẹ́nu bẹ̀ mọ́, àfi tá a bá strong. But to improvement wà, don't get me wrong. But even at work, once you are employed, you are employed. Ẹlòmíì, nǹkan tó gbá bá wọlé ló máa sọ fún wọn bí iṣẹ́ pé wo nǹkan tí mò ń ṣe tẹ́ mi lọ́rùn, mi ò ready àti mi ì lè kàwé kankan mọ́. You can't force anybody to improve, and you can't take them out of business. You get me? You can't force them.
Like
Yeah, go on, sir.
Do something about it, isn't it? You once said that. Maybe our association can do something about it.
If they are part of it, if they are part of it, that's fine. But let me tell you something. It is not a thing to come and force one. First of all, you need to make me understand what I'm doing wrong.
Are you getting my point?
Yes, sir.
Bó ṣe dùn mọ́ wa nú pé ká refine ẹ̀, ká ṣe báyìí, ká ṣe báyìí, fine. But tí n bá play láti sìn di next week Tuesday without anybody telling me pé mo flat, mi ò hit note or mo play wrong note, á yẹ lẹ́nu pé mo máa play lọ bẹ́ẹ̀ for the next 5 years.
Bẹ́ẹ̀ mọ̀, bẹ́ẹ̀ ni.
So by the time you now come to me after 3 years, wàá wò pé ọmọ ọdún tí mo ti ń play orin tó wọ́n sọ pé mi ì mọ̀ play. Ṣé wàá okay ṣá? Ó máa gbé ìjà ló máa ìjà ní next thing.
Oh, yes.
Aggression, we are too aggressive and to sit down láti wò pé where is this person coming from? So tá a fẹ́ improve ẹ̀, ọ̀nà pọ̀ gan, let me be honest with you.
Thank you.
But how are we going to do it? How? Because okay, ẹlòmíì ti ń play for the past 9 years, right?
Yeah.
Key kan ló mọ̀, kò mọ key méjì. Because kò ní reason láti mọ key mi torí pé kò play ní band tó ti ń change key. Tó bá jẹ́ kóun lọ lórí band gbókòsì yẹn gan, nǹkan tó fi máa tẹ̀ bá sí di sí gangan nìyẹn. Because ẹ lè control ẹ̀. So tó bá ń play sí fún ọdún 9, tẹ́yìn lọ join band ẹ̀, tẹ́ lọ play jíjọ́ kan, àkọ́kọ́ àwọn tó kù ni pé bàbá tó wá lánàá yẹn kó má wàá mọ̀, ó ń borin jẹ́ fún wa o. Because kò mọ G náà, kò mọ̀ pé G wà. Alẹ́ ni ẹ wá borin jẹ́ ni. But nígbà táwa ń play, àwọn Táíwò lásán lasses nǹkan kan tó bá pàdé pẹ̀lú àwọn Gbénga nǹkan kan bẹ́ẹ̀, wọ́n máa ń dán agbára wò. Kò ń ṣe competition pé lénìí ó máa gbà, ó máa kú ni pé ah ok, jẹ́ n tún gbà àwọn ibi ìfò díẹ̀. Wọ́n máa ń change key because gbogbo ara ló ń play in church níbì kan Sunday. Àwọn tó ń play keyboard, à ń bá wọn play, so a ti understand pé a gbọ́dọ̀ learn keys. Advantage àwọn nǹkan yẹn ló ń jẹ́ káwọn èèyàn rí band wọ̀, because o lè wọ band kan sì kọ́ ní kò play orin, ok, o ti play orin yẹn, tún play ẹ̀ ń bí kò ní àmì mọ̀ bí tí ń play yẹn ẹ̀ kan mú mọ́ band ló fẹ́ gbé ẹ, band ló fẹ́ gbà ẹ́. So until we have somebody to explain and break things down for them.
Yeah, shortcomings, bẹ́ẹ̀ ni.
You understand?
Yeah.
Nígbà táwa ń play yẹn, ó máa ń dàbí pé èèyàn mẹ́rin ń sọ̀rọ̀, but ẹnìkọ̀ọ̀kan ń sọ̀rọ̀ at one point in time. Kò jẹ́ ká mẹ́rin máa sọ̀rọ̀ pọ̀. Music wa ní meaning, ó settle ńgbà yẹn. Ó máa gbọ́ nǹkan tí snare ń sọ clearly.
Communication dẹ̀ wà.
Tenor
Within.
Tenor àti bass, àwọn náà ń fi ọ̀pá tilẹ̀, wọ́n ń dáhùn bí kan. So all this, yeah, combinations, kéèyàn kẹ́ máa lu nǹkan ẹyọ kan, kó dẹ̀ pé èèyàn mẹ́ta ló combine láti lu nǹkan ẹyọ kan yẹn.
Communicate. Music nìyẹn. Ọlọ́run.
Èèyàn mẹ́ta ń lu pattern kan. So it is not, kò ṣe pé kò easy, kò ṣe pé kò lè ṣeé ṣe, but we have to find a way around it. You get me? Nothing is impossible. Nothing is impossible. Okay, ẹni tó fowó ẹ̀ rà lù tó dẹ̀ ń rí show every weekend, ó dẹ̀ believe pé ìbá kan tó ń play iṣẹ́, nǹkan tó bá wọlé ẹnu kó fẹnu sọ, kí lẹ fẹ́ ṣe sí?
Kò sí o. Òun ni.
That's the problem.
Okay.
Ṣé mo wí re?
Ẹ wí ire, ẹ̀gbọ́n mi, ẹ fọ́re, ẹ fọ́re. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. Thank you very much, ẹ̀gbọ́n mi.
You're welcome, sir.
Ẹ disappoint me. Then having said all this, kí ni way forward and kí ni future Gbokos, Future brass band ní southwest of Nigeria báyìí? Kí lẹ feel in 10 years, 20 years? Kí ni projection ní?
Oh,
Ṣe the right thing bó ṣe ń lọ lọ́wọ́ lọ́wọ́ yìí o, ta dẹ̀ try láti intervene, ta ṣe the right thing, kí lẹ feel?
Future, but can I say something to you?
Yes, sir. Okay.
Ṣàmì pé, thank you. Ṣàmì pé àwa fúnra wa náà tá à ń ṣe ń gbà yẹn, we never knew where it was heading to. N fẹ́ kẹ́ mọ ẹ̀kan yẹn.
Lóòótọ́ ni.
À ń ṣe ń gbà yẹn for the sake of pé mo ń lọ hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Tí n bá jáde, màá mú nǹkan kan wọlé.
Àti fun ẹ̀, fun tó wà embedded.
Yes, especially when we travel out of Lagos. You get me?
Yes, sir.
Now, also, ní time yẹn, future táwa ń wò, future nǹkan tá a fẹ́ dì, everybody ló wà ní school nígbà yẹn. Ìgbà míì tí ẹni tó bá wá láti school, wọn sáré bá wa jam together. Ẹlòmíì ti pa àti school ige nǹkan, everybody ti lè lọ school kó má ráyè. You know? So, but now, táwọn yẹn bá ń ṣe on a full time basis, right? Tẹ bá ń sọ̀rọ̀ future, tèmi àti yín bá ń plan future, or you are planning future for with me or for me because a jọ ń ṣiṣẹ́ pọ̀. What about tó bá di Monday tó délé mi pé mo tẹ̀ fẹ́ lọ discuss wọn pẹ̀lú ṣìgàn, wọ́n wá sọ fún ẹ pé, "Ah ah, ọ̀rẹ́ ò sọ fún ẹ ni, alẹ́ àná ló travel."
Ó ti kánlẹ̀.
You know? So you are looking at the future of brass band in another 5 or 10 years. But ṣé o mọ̀ pé before we even look at that, we have to first of all look at the repair to bring it back to how it was 30 years ago.
Yes.
Now, tá a bá ti repair ẹ̀ tán, that means we are rolling back 30 years back. Oh, don't forget.
Yes, sir.
Àyẹ̀ṣẹ̀ wá wò pé òkè báyìí la fẹ́ ṣe. What is the direction pẹ̀lú brass band? So it's doable, but we need to have an understanding purely pé kìíní yìí a fẹ́ dálẹ̀ ká tún ṣàní.
Good.
You know?
Good. Ẹ̀gbọ́n mi, láti association yẹn, of course, it is ó wà automatic torí pé pioneer ní, I should say member ní, but then tí wọ́n bá kàn sí yín, tó need the moral support àbí tó need yín, that is not your presence but contribution ní, ẹ̀gbọ́n, ṣé mo ṣe máa dá ẹ máa dá wọn lóhùn?
Yeah, of course. Of course. I'm a down now.
Okay. Ẹ ṣé, ẹ ṣé gan-an, ẹ̀gbọ́n. God bless you.
I'm a definitely dá wọn lóhùn. Kò sí reason láti má dá wọn lóhùn. Bọ̀ ṣáà pé nígbà yẹn kò sí pressure. Nísìnyí pressure ti wà. So a láti wo a lot of factors behind why things are done the way it's been done now. So to get it right is not hard.
Okay. Ọlọ́run á fún wa ṣe.
But it can Amen.
Ọlọ́run á fún wa ṣe.
Oh.
Ẹ̀gbọ́n, then ten play yẹn, tẹ wà pẹ̀lú àwọn the mentioned àwọn contemporaries yẹn, and you even said If you traveled out of Lagos or within Lagos, and otherwise. Were there times tó jẹ́ pé ẹ fi pé ẹni that is your saddest moment, the negative experience nígbà tẹ́ ń play, and bóyá ẹ lè share one or two experiences, then the positive side of it, so tẹ́ fi feel pé wow, this is a good thing to do. I mean, we are going somewhere. Ṣe mọ̀ tán bá máa fi gbọ́n pa shows, ah, mo tún máa lọ next time. Ṣe lè share both negative and positive experience or experiences in those days?
Ah, let me share this with you. Sorry.
Ẹ pẹ̀lẹ́.
There was a time that I play become, if I can remember. Ààrẹ àwọn people yẹn bí ẹni pé ah, lẹ́nìí a máa paṣọ àwọn ilé tó dé yìí, a máa dá nǹkan bólẹ̀ fún wọn. But it went the other way round because one of those men bó ṣe gbogbo wa ẹni tó súnmọ́ jù tó wò pé school wo ló ń lọ. Ó ń wo níwò pé ṣé nǹkan tó ń ṣe rèé. Ó ń compare pẹ̀lú pé tó bá wọn bí tọ́mọ tèmi wà tí wọ́n ń gbé fèrèsé ẹni tó ń pariwo ní òrùn. Ó sọ̀rọ̀ nígbà yẹn. Then àwọn times kan wà tó jẹ́ pé tẹ bá dé party báyìí, kọ́ máa ka oúnjẹ sí yín lọ́wọ́ pé bí ẹn pé ẹ fẹ́ dì sínú case, ẹ fẹ́ jí gbé lọlé wọn ní àṣìbá gbóúnjẹ á lẹ́ẹ̀kan, àṣìbá gbóúnjẹ á fún yín lẹ́ẹ̀kan. And there are times that àwọn míì kan máa choose pé ọmọ wa sùn kọkàn kà sí lẹ́sẹ̀ pé àwọn fẹ́ san balance. Akọ̀ wá nǹkan kan sọ pé ẹ ṣe ṣá. But àwọn yẹn wá ní ẹ̀ náà, kí ló yẹ ṣe náà? Ó ń ṣẹlẹ̀.
Yes. First time tètè ń gbọ́rù nǹkan bẹ́ẹ̀ lórí show wa lélẹ̀.
Oh, really?
Yes.
Ah, àwọn èèyàn ti gbé wa lọ show rí ní proper band ni mo sọ o, ta dẹ̀ ṣe show lálẹ́ mọ́jú, kílẹ̀ tó mọ́ báyìí, promoter ti sá lọ, gbogbo owó tó tàn gate ó ti sá lọ, owó wa la fi pa àsìkò. So it's part of life anyway.
Yeah. The positive side ńkọ́?
The positive side is just for you thinking ahead of every week pé ah, I'm meeting my friends again, we are going to jam together, we're going out. And apart from playing together, you see your friends doing different things on the side, school, uni, this and that, or if I join big band. So competition here is not only about we playing. It's not only about pé akakọ fún fèrè nìkan.
So that is the positive side is not being stagnant. Stagnant.
No.
Doing other positive things.
Of course. Of course. Yeah.
Ẹ ṣé, ẹ ṣé. Any other one? Any other one? Ká tó lọ sí the next kí ló béèrè next question. Because ẹnìkan sọ pé owó yẹn ti ẹ̀ ń wọlé lásán is a positive thing because ó ń solve problems.
Yeah, it can be argued. Yeah. But nígbà míì, owó yẹn náà bó ṣe ń wọlé yẹn, nǹkan tó ní káàkó ní plan àti fi ṣe yàtọ̀ síra wọn dò.
Yes.
Tèmi bá ń retí owó yẹn, èmi ń target Berlin lẹ́yìn Leventis láti lọ ra aṣọ lọ́dọ̀ àwọn ọmọ Igbo ni.
Whoa, ọmọ ẹlẹ́rù.
You see? So I couldn't think of pé problem kan wà as at that time ní age mi tó yẹ pé èmi ni máa sort it out.
Looking good. Level after.
You know me? So because à ń lọ káàkiri náà, ó dẹ̀ fẹ́ máa wọ aṣọ, ó fẹ́ máa wọ aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀, different differently when you go out there. So ah, tó bá ti gbowó báyìí, a lè pe àwa jọ̀la ń lọ sí kí ló máa ń pè bí ẹ̀yin ìrántí ẹ̀yin Leventis ni lẹ́kọ̀ọ́, Berlin, àwa lọ mú bàtà, wàá mú shirt, wàá mú ṣòkòtò.
Hello. Ọ̀rọ̀.
Tó bá jáde, ọkùnrin á wù ẹ́, obìnrin á wù ẹ́ pé ah. So I match àwọn tó ń ṣiṣẹ́, tó ń gba salary as at that time.
Ọlọ́run. Ara packaging náà ni.
Ó dàbẹ̀.
Yes. Òun ni. Ó necessary ní ẹ̀gbọ́n ẹ ṣe briefly ṣe lè a lè sọ nípa challenges tẹ nígbà yẹn ṣá ní Gbokos.
Thank you so much.
Ṣe mọ̀ gbà tó kúrò ní lórúkọ ẹ̀ Boys Brigade, ṣe mọ̀ instrument wà lóríṣiríṣi, but gbà tó ti di private things sí tó ti mú owó làpò àpò lẹ́ ń pa owó sí this time around. Kí àwọn challenges briefly ń gbà yẹn, kí làwọn challenges tẹ ní?
I can't think of any nígbà yẹn o. Ṣé personally àbí the whole group as Gbokos?
As a group? As a book, as Gbokos.
I can't. Challenges ta ní might be finding it difficult to get the instruments. So a máa bá ṣe máa sneak it out. Bí a kà purọ́ pé ó bàjẹ́, a fẹ́ lọ tún ṣe or something. There must be a way láti gbé instrument jáde ṣá.
Okay. Then Àwọn kan sọ pé sometimes ẹ ti okay, ẹni yìí good gan, àjọ máa lọ o.
Major challenge ni.
Kéèyàn ti feel pé wá ẹni yìí ẹ máa ẹni yìí is ó ti wà probably conscripted sí, ẹ ti conscript ẹnì kan pé wà láàrin àwọn ìtẹ̀jọ́ máa lọ show, suddenly àwọn parents máa ní pé kò ní lọ, ó ní láti lọ ṣe JAMB class or something. Àwọn kan sọ̀rọ̀ ṣẹ́ mọ̀ wípé
Yeah, ó ṣẹlẹ̀ sí bàbá tó ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí. But
Olúwa, sáré ṣíà ẹ, sáré ṣíà ẹ.
No, tó bá ṣẹlẹ̀ sí mi, tó bá ṣẹlẹ̀ sí mi, two things ni máa ń ṣe: one bad, one good. Gbogbo abọ́ tí everybody fi jẹun lè máa sáré lọ fọ̀ ná. Màá fọ̀, màá gbálẹ̀, màá tidy ilé up. Because we live at the back upstairs and we have tenants in our house all over the place. So tí n bá ti ṣe gbogbo yẹn, while tí mo ń lọ up and down yẹn, mo ti pick up àwọn nǹkan tí mo need majorly. Mo máa ń jù sílé kejì ni. Mo máa jù ú sílé kejì. Bóyá fèrè mi ni màá ti wrap ẹ̀, àtàṣọ àti bàtà màá ti wrap ẹ̀, màá jù sílé kejì. So even tí 2,000 people bá wà ń ta ilé mi, tí bá jáde, máa jáde bí àfitẹ̀ ni. Tí wọ́n ti wò mí, tí wọ́n ti wò pé
Kò níbi tó ń lọ, ẹ ṣì wà round.
Ìgbà míì gan máa kàn wọ short ni, mi ní wọ shirt.
Ah!
So tí n bá ti gbé, meanwhile bí mo ṣe gbé fèrè yẹn sílé kejì yẹn, I will have a friend nílé kejì àbílé kẹta mi tí wọ́n bá mi gbé. Èmi kan máa lọ gbé physically nílé kejì yẹn, má ṣe lọ gbà nílé kẹrin ni o. Máa ṣe lọ gbà á nílé kẹrin. Ilé kẹrin tí mo ṣe lọ gbà yẹn, ibẹ̀ ni máa ti change. By the time tí bá jáde, bóyá ọ̀rẹ́ mi tó bá mi gbé yẹn á wà lẹ́yìn mi, màá wà wájú, ó máa guide mi, ó máa sọ, "Má wẹ̀yìn o, ṣáà máa lọ straight bẹ́ẹ̀, máa lọ títí tí máa fi ṣẹ́ kọ́nà sọ́nà bus stop." Mo mérè lọ nìyẹn. Mo ti mọ̀ pé tí n bá dé, màá fèsì ẹ̀.
Kíkan ti jápa.
Bàbá sì lọ́nà yìí náà ṣe.
Yeah.
Ah, wow, ẹ ṣé ẹ̀gbọ́n, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ nà.
Ẹ̀gbọ́n, presently UK lẹ wà, London precisely.
Thank you. Ó dà bẹ́ẹ̀. Yeah.
Yes, kí làwọn nǹkan tẹ́ ń ṣe presently ń sìn láti lè fi encourage àwọn tó wà ní association ABBG àtàwọn tó ń play gbókòs lọ́wọ́ tó ń struggle? Kí làwọn èmi mọ àwọn nǹkan tẹ́ ń ṣe o, and àwọn nǹkan tẹ́ ń ṣe ó inspire èmi and lots of diasporans that we are proud of you. Ṣé get? So like the likes of Yinka Oshidende, ah, baba pastor ni wọ́n and achievements wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti get? Wọ́n dẹ̀ ti back a lot of courses. Ṣé get? The likes of the Kakaki Ige Adesile, come on. Life téèyàn lè fi tọrọ ni, and the ọ̀gá àgbà, so kí lorúkọ Ọ̀tọ̀ lórìn no Ah, ọ̀tún, ah, bàbá.
Ọ̀tọ̀.
So nǹkan téèyàn máa fi tọrọ ni. Ṣe ti get ẹ̀ ń sìn? And mo mọ̀ Achievements ní mo fẹ́ kẹ́ jẹ́ ká share ẹ̀ pẹ̀lú àwọn guys wípé ẹni tó play gbókò sóko tán síbẹ̀, sky is the limit.
Yeah, I get you.
Gbọ́dọ̀ jẹ́ the starting point pàápàá ní sky. We can do a lot of good things fún life wa in spite In spite wípé Naija ò wà friendly o.
Oh yeah, of course.
Ṣe ti gẹ́ nǹkan tí mo sọ?
Mm-hmm.
But individually, téèyàn bá ti mọ nǹkan tó ń ṣe pé o play gbókò tó, at least nǹkan dáadáa ṣe máa ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ bá mi share ẹ, ẹ jọ.
Trying to think of where to start, really.
You can start from anywhere, ẹ̀gbọ́n mi. You have
Well, I'm currently in UK. And I own and run a recording studio. I'm a music producer. I still play my saxophone, as you can see. Èmi ni first Nigerian tó máa ní studio níbi 1993. 1993 tí mo wò pé, ah, mo fẹ́ ní studio, mo wá realize pé gbogbo àwọn tó máa ń wá sọ́dọ̀ mi máa ń sọ pé, ah, ọ̀dọ̀ àwọn òyìnbó kan làwọn máa ń lọ bẹ́ẹ̀, òyìnbó kan làwọn máa ń lọ bẹ́ẹ̀. So that was when I got to know pé so èmi ní first Naija tó ní studio, and I've been running the studio since 93. I've worked with a lot of artists. Mo ti ṣiṣẹ́ Wasiu Pasuma,
Yes, Òṣùpá.
Saheed Òṣùpá, and I contributed to the development of Don Jazzy, really, when it comes to music production.
Well said.
So when I used to teach him and train him studio production and music production back in the 90s and things like that.
Thank you, Baba. Thank you so much. I love that.
So, but the thing is, èèyàn ò lè dúró sórí yẹn, because what I realized is music is only for weekends. So what do you do? Monday, Tuesday, Wednesday. I personally was thinking pé I have to do something. Part of the reason why I studied law and part of the reason why I got into IT. So, and after all that, I went straight into construction just out of curiosity pé kí náà ń ṣe ń bíbà tó máa ń le tó èyí téèyàn ò lè ṣe.
Area tó flabbergast mi nìyẹn. Mi ò tí ì lè comprehend. Come.
No, it's true. Kò sí nǹkan tó lé mbẹ̀. Because during COVID, I was bored and I just couldn't think. Mo ń sùn, èèyàn lè jáde, èèyàn lè ṣe anything. And I just decided to Break down one part of the back of my house pé ibi báyìí ò wúlò, ó kọ̀ wá níbí báyìí ni, jẹ́ kí n wo kí n tiẹ̀ kí n kọ́ nǹkan kan sí bíbá. So mo dẹ̀ gbẹ́lẹ̀, mo dẹ̀ ṣe foundation and everything, and wọ́n dẹ̀ wá inspect ẹ̀ títí mo fi ṣe tán dé roof and
Ẹ̀gbọ́n, that unlike Nigeria, that is the point. Because of course it has to go through attestation. It has to be approved. And ẹ̀yin pé artist ni, and you, ó dẹ̀ sail through.
Yeah, but mo mọ Naija in terms of construction, ó ṣì wà confusing for me in a way, because I can look at something and say pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká try ẹ̀ báyìí. You see, when you are creative, you can explore and do a lot of things. The thing is, mo kàn realize pé the way tó ṣe ń kọ́lé Nàìjíríà has been like that for over 50, 80 years. Kò lè change. But èmi ṣì ń expect pé káwọn kan challenge ẹ̀ pé okay, bí èmi ṣe fẹ́ kọ́ tèmi nì, in terms of pé okay, tí foundation bá solid, tí gbogbo ẹ̀ dúró, the materials tó ń lò fáwọn nǹkan kan ó yẹ kó ti change. Weight tá à ń gbé sórí ilé ti pọ̀ jù, and that's the reason táwọn ilé kan máa ń sink àbí tó máa ń wó. Tí a bá ní three story building ní Nàìjíríà, the weight of decking kan, look at the weight of one decking tó bá ti concrete ẹ̀ tán. Now think of pé ẹ wá ṣe three or four floors, so ẹ ti gbé irú weight yẹn sílé yẹn lẹ́ẹ̀mẹrin. You now look at it, even nílùú yìí, gbogbo nǹkan ló máa ń ní lifespan, but láfíríkà àbí Naija, a máa expect pé bá ṣe ṣe yìí, ó máa wà till the end of time.
Come on.
Kò possible.
Yes, durable.
You know, kò possible. And if we are able to do that in construction, Nigeria will be one of the best places in the world. Because if you look at Nigeria today,
Yes, sir.
Nigeria nìkan or Nigeria ni one of so many countries tó jẹ́ pé a ní different genre of music. Láàárín Yorùbá, Fújì wà, jùjú wà, àpàlà wà.
Ọlọ́run, Báwo lẹ ṣe fẹ́ sí?
Most ìlú tó bá ti ń play reggae, reggae ni. Jamaica, jàmó, reggae ni. Àwọn ìlú tó jẹ́ pé jazz náà mọ̀ wọ́n sí, jazz ni. Àwọn tó ń ṣe folk music, folk. But so when we are able to go into creativity of all those genres in music, let us now transfer it to other things in terms of road constructions, houses constructions, a lot of things. And we will now see pé ẹlòmíì out of pé, ah, mi lè play bọ́ bí ọ̀bẹ kì í ṣe ń play yo, bí mi ṣe máa play nìyí o, bó ṣe máa create music títí ẹ̀ ni. Ipe wo jẹ́ kí wọ́n máa play báyìí jẹ́jẹ́ kí n lè dé pitch tó ń lọ yẹn. When you listen to Adeolu Akinsanya, high life ló ń kọ, but high life ẹ̀ yàtọ̀ sí high life Ọláìyá.
Bẹ́ẹ̀, pure, exactly. Bẹ́ẹ̀ni.
So we just have to think of how to do so many different things.
So ẹ wà into construction, then ẹ ń ṣe studio production. What other things? What other things? Like tá a ṣe ti jọ sọ tẹ́lẹ̀.
I can't even remember, but I like I said, I'm into some, even the construction that I'm into, I do most things myself, most plumbing, electricity, I do all that myself.
Even show Showbiz now left out o, because ẹ wà into showbiz now, that is tèmi mọ̀.
So ẹ má gbàgbé Aha.
Yeah, I do that. Yeah, I do that. And I still train people and teach people and mentor people in the music industry and in other areas as well. So and I still communicate effectively with my friends of 40 years in Kashidende, Oto, Igi,
Ẹ̀gbọ́n. Oh,
a lot of my friends. We have We have pool of friends.
that's good.
Tó yẹ pé tí bá dé Amẹ́ríkà lénìí, ẹnìkan sọ pé, "Ah, ó gbọ́ pé Papa wà around, ah, fún mi nọ́mbẹ̀, ah, Rótìmí, ah, báwo ni, kí ló ń ṣẹlẹ̀, ọmọ boy, I'm around now." We are still together. We are still very, very much together. If I have time, I sometimes I go to Ireland láti lọ grace concert ọ̀tọ̀ sometimes and.
Found that. And then but Denmark soonest.
Tí bá ráyè, why not? I sure.
It's all right, ẹ̀gbọ́n. Ẹ ṣé gan.
Denmark is round the corner. Thank you so much.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé, ẹ̀gbọ́n mi. And Àwọn bands wo lẹ ti play fún?
You're welcome.
Àwọn bands wo lẹ ti play fún?
Play. There was this band called Milius Otito.
Ní Naija, and what year? Àbí ní UK?
No, Nigeria.
Oh.
No. That was my first band actually.
Ìṣẹ̀lẹ̀ ẹ rántí year yẹn?
That should be 88. No, no, sorry, not 88.
Good.
No. Between 83, 84. Between 83, 84. I was in that band with Yinka Oshidende and Obeki. Àwọn mẹ́ta yẹn la wà ńbẹ̀. So that was that was the mi ò mọ Mi ò mọ orúkọ band yẹn ọ̀bọ̀ ẹni tó ní band yẹn ń gbà yẹn, Milius Otito lórúkọ máa yẹn.
Kí lẹ ti porúkọ band? Kí lẹ ti porúkọ band yẹn? Milius. Okay, good, good.
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní play trombone. Band yẹn ni mo ti ń play trombone.
Ṣé kò ń ṣe band tó wà ní Kòròdú ńgbà yẹn?
Ìkòròdú ló wà, but as at that time, mi rò pé àwọn èèyàn máa mọ band yẹn.
Okay.
Yeah.
What other bands? What other bands?
Femi Kuti and the Positive Force. Yeah. Then a kàn máa ń jam kiri MB Stars. That's our own baby, MB Stars.
Project yìí nìyẹn.
Yeah, High Life band. We play High Life mostly, and some other genres, but High Life mostly. MB Stars.
Ẹ̀gbọ́n, year wo lẹ join Positive Force?
85, 86. I can't remember, but àwọn ọ̀gá mi wà ń bẹ̀ ṣáájú mi, Ọ̀tọ̀ and Obeki.
The role wo lẹ play, instrument wo lẹ play ní Positive Force?
Alto sax. I was playing the alto sax. Láyé ìgbà tá a máa ń gba ₦2 50 kobo nìyẹn o. Owó rehearsal, owó show.
Two
Eh?
50 kobo. Two naira.
Oh yeah, of course.
So foundation member ní ẹ̀ ní, àbí?
Kind of, but àwọn Ọ̀tọ̀ ti bẹ̀rẹ̀ before me. Àwọn Ọ̀tọ̀ wà ń bẹ̀. Yeah, Ọ̀tọ̀ àti gbé Ọ̀bẹ́kì, yeah, they were there before I joined.
Ọ̀tọ̀, Becky. Ṣé tí ẹ wà band yẹn pẹ̀lú Tiwalade gbà yẹn, àbí?
Oh yeah.
Okay. Then history have it pé ẹ̀yin lẹ kọ́ Tiwalade ní trombone. Ṣé òótọ́ ni?
Yeah.
Okay. Ẹ̀gbọ́n, kí ni experience yín ní Positive Force? Because the biggest band so far from the bands they mentioned here. Kí ni experience?
Oh yeah. Experience mi ní Positive Force.
Let me say this to you. Nígbà yẹn, a kàn rí bíi pé we are stepping up from being locals àti bẹ̀rẹ̀ sí ní play ní band tó ń lo guitar, tó ń lo keyboard. Then from there,
Ọpọ́n ti sún.
Yeah. So we are actually looking for anything in particular. Don't forget, ọmọdé ni wá. The fact yìí pé a kàn tiẹ̀ ń gbé fèrè lọ títì, àwọn èèyàn ń kí wa pé àwọn ọmọ Fẹ́mi nìyẹn, àwọn boys Fẹ́mi nìyẹn, right? Ìyẹn nìkan. But we learned a lot of things in terms of musicianship. I personally learned a lot of things in terms of musicianship and how to see things in a bigger picture. You get me? Because gbogbo wọn run band yẹn, wọ́n run ẹ̀ based on their experience from how it's been run from Fela. So it's a big thing. Kò ń ṣe pé bí a band tó ẹ̀ṣẹ̀ ń cross. It looks like that lójú àwọn èèyàn, but behind the scene, it was a lot of hard work. A máa ń rehearse bí three times a week, three times a week yẹn dẹ̀ ní bóyá bí 4 hours or 5 hours every day tá a bá rehearse.
Band rehearsal nìyẹn, kò ń ṣe individuals rehearsal.
Individual rehearsal yẹn, ah, ó kù sí ẹ lọ́wọ́ ni o. Ìyẹn kù sí ẹ lọ́wọ́ ni. But tó bá ṣe dáadáa, wàá bá a bẹ̀ ni. But band rehearsal, because we have like over 30 songs to rehearse, if not 40.
Iṣẹ́.
Nígbà yẹn dẹ̀ ní orin Fẹ́mi kankan tó wà ń bẹ̀, ó lè má ju bí eight lọ or five. Fẹ́mi just started. And láti rehearse àwọn orin Fẹlá. And láti gbèrú. You have to know your parts. O ò lè guess.
Copyright ni.
So à ń láti ṣiṣẹ́ yẹn. But it was fun. A kàn ń bá lọ ní oníkàkùkọ, a kàn ń ṣe lọ, enjoying what we are doing. That's the way I would say it.
Okay, very good one. Question mi are linked or consonants pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn. Mo máa shelve a bit, then I will ask you kí lẹ̀ ń ṣe before I ask. I mean, kí lẹ máa ń ṣe ní leisure time yìí? Tẹ́ ẹ̀ bá play music, tẹ́ ẹ̀ sí ní studio, tí ẹ̀ dẹ̀ wà ní field ní pé ẹ̀ ń ṣiṣẹ́ construction.
Leisure time mi ti wà structured. I program my leisure time alongside the Premiership. Mo lè má lọ sí Emirates Stadium, kò possible.
Wow.
No, mo lè má lọ wo game. Má lọ wo Arsenal now, Abba. I love the team. I have to say this. I love them.
Good. Good. So I want
So mo lè má lọ, máa ra ticket mi. I go with my kids. Sometimes the whole family with my wife. A máa lọ. Then sometimes I go on holiday. I just came back from the States now. Even though I went there to work, but láàárín ẹ̀ náà, holiday wà ńbẹ̀. But leisure, you can't really have a leisure time, to be honest, especially when you have your studio in your house.
Good.
Something will flow, something will come that you want to execute. You know, you will always have something to build on. Pé, ah, nǹkan kan ti wá. You will have something that you are working on that you want to go and add something on it. You will have something that is completely new that you want to start building on. You will always have things to do. Always.
That's good. Good.
You see, leisure time is for lazy people.
Wow.
If I'm talking to you and we go from one thing to the other, from one to the other, as long as you get something out of what we've said and I got something from what we've said, ìyẹn ò ń ṣe leisure mọ́ náà.
Àbí òótọ́ ni.
So I don't, I ní age tí mo wà yín sìn, bí ṣe kéré tó yìí, I don't think of wasting a minute of my time for no reason. Mo ò dẹ̀ rí ọ̀rẹ́ mi kankan tó máa pè mí, even though àbí tí máa pè torí àti sọ̀rọ̀ for the past one year, kó máa sọ pé, "Ah, o rántí mi lénìí." Ó máa dàbí ẹni pé ṣé ìwọ ò ní nǹkan kan tó ń ṣe ni? Níjọ́ tí mo rántí ẹ mo pè ẹ́, níjọ́ tí wọ́n rántí mi ló pè mí. We are always busy and we have to acknowledge that we are family men now. We have families that we cater for.
Responsibilities. Come on.
We have responsibilities, and at the same time, a ti ń roll over to the pension age. So we have to be quick kí traffic tó mú wa. Tí traffic bá ti mú yàn while you are driving, lọ́ọ́ máa wá short cut pé àmì ìfẹ́ lè débẹ̀ yẹn, bó mo lè gbà tó máa yá mi. Because before you do that, you leave home early.
Yes.
All these things that I'm saying, I'm just saying it in terms of parable. Nǹkan tí wọ́n fẹ́ ṣe, kéèyàn ṣe.
Come on.
Tí bá pe yín kánsìn, ta sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, a kò lè máa sọ̀rọ̀, báwo ni, kí ló jẹ láàárọ̀ yìí? Information yẹn kò ní ìdẹ̀. Ah, bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ tí mi ò rójú ẹ̀ yìí, aṣọ wo ló wọ̀? Information yẹn mi ò ní ìdẹ̀.
Come on.
But when we talk, we will always get something out of it. So leisure or no leisure, mi ò mọ bí àmì ìdẹ̀ gbóyìnbó débi pé mo mọ̀ túmọ̀ leisure o. I mean, that's all. Because níbi tá a dé yìí sìn, tó bá sọ fún yàn pé mò ń lọ sí Nàìjíríà, they will ask pé kí ló fẹ́ lọ ṣe? Yes or no?
Yeah, of course. Bẹ́ẹ̀ni.
So ìyẹn mean pé o máa ní nǹkan kan tó fẹ́ lọ, o kò lè sọ pé mo kàn ń ṣeré lọ because it's gonna cost you like $2,000.
Bẹ́ẹ̀ni.
O kò lè sọ pé àfi tó bá yẹ pé o ò fẹ́ sọ nǹkan tó fẹ́ lọ ṣe pé mo kàn ń ṣeré lọ, ó ti pẹ́ mo ti débẹ̀, mo kàn ní kí n lọ.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn.
Exactly. So if I call you, mi ò lè put time sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ, bóyá 5 minutes ní 10 minutes, a kàn máa rí i pé a kàn ń lọ from one thing to the other, and you will now find out wípé tá a bá sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ tá a sọ lé nìyẹn, ó máa prompt èmi àti ẹ̀ka pera wa in another 2 days time. Ìyẹn mi pé kò ń ṣe leisure, nǹkan kan ti wà níbẹ̀ nìyẹn.
Yeah, were involved. Yes. On the strike nǹkan.
Yes.
Good. Ẹ̀gbọ́n, ṣe gan.
Thank you, sir.
Ẹ ṣe gan ni. Yes, coming back to nǹkan tá rọra tá gbé sẹ́gbẹ̀ẹ́ kan lẹ́ǹkan. Lord of Femi.
Ah, kí tún nìyẹn? Yeah.
Lord of Femi. Ẹ̀gbọ́n, ẹ ní great time ńbẹ̀.
Oh yeah, we live together. We were living together in the same house.
Yes, good. Then eventually exit. Ṣe láì láti share briefly nǹkan tó lead sí why tẹ̀ ṣe exit, and more so, ṣé experience yẹn ṣé what wípé mo fẹ́ ọmọ mi máa lọ sí private school, ọmọ mi máa lọ very good school, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ní mo máa retire, so I need good things for my life and whatever, and considering situation of course, ìlú wa ò dá, ìlú wa ò dá, lórí platform yìí náà ti sọ pé gbogbo wàhálà yẹn náà ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ti get ó ti wà ń bẹ̀, ó kàn take form oríṣiríṣi and it's ó kàn ń pa iná oríṣiríṣi ni.
But do you know that when you meet a woman, that woman is never a virgin. Ẹnìkan ló ń bọ òòṣà yẹn kó tó fi òòṣà yẹn lẹ̀ kí wọ́n tó gbé.
tẹ́lẹ̀ Bẹ́ẹ̀.
What I'm trying to say in essence ni wípé orí ló mọ ibi tí ẹsẹ̀ ń rè. Kò ń ṣe dandan kíjà wà lẹ́nuwẹ̀.
When your time is up somewhere, or you just feel pé jẹ́ kí n, because ní time tí mo kúrò níbẹ̀ yẹn, eh?
Yes, sir.
That was 33 years ago. 33 years ago, Fẹ́mi gan ṣì ń rent ilé ni. Ilé tá a ti jọ ń gbé ni mo ti kúrò. Èmi àti ẹ̀ àtọ̀tọ̀ àti Yínká la jọ ń gbé. Mo ò níyàwó àbọ̀mọ tí mò ń rán lọ school. Nigeria better 70% or 80 than now.
Compare.
Because nígbà yẹn tá a bá choose láti délé lóru láago 2 òru, a máa ń délé. Kò dẹ́ ṣe pé gbogbo àjọ ń lọ síbi kan náà. Mo máa ń sábà lọ sí Mushin. Nǹka ọ̀tọ̀ máa lọ síbi tó wù ú, bóyá Sábó, everywhere, but a kàn máa ń dọ̀ láti rí i pé àjọ ń délé almost at the same time, 2:30, 2 o'clock, 1 o'clock. Naija dá dánfóṣù, máa pe Ìkẹjà, Kẹjà, Kẹjà láti Yaba ní 1 lóru. You get me?
Yes, sir.
Yeah, but you see, ìgbà míì it could be, ah, tí n bá ṣe nǹkan sìn, ṣé fèrè ni fẹ́ máa fún forever? Because there was good plans lọ́dọ̀ Fẹ́mi ńgbà yẹn, to be honest with you. Well, plans that were said, but mi ò mọ̀ bóyá wà carried out later tí mo lọ. But there were plans in place, good plans. Wípé look, this band, a máa kọ́ estate, gbogbo àjọ a máa gbé pẹ̀pọ̀, a máa ṣe báyìí, a máa ṣe tán, a máa ṣe gbá, a máa ṣàwo. But in my life, I don't rely on people and I don't depend on people. You get me? Nǹkan tó bá wà lọ́wọ́ mi ni máa ń kà pé mo ní, not nǹkan tí mò ń retí. You understand?
Yes.
So, like I said, it was real fun. Nígbà yẹn, we were like a family. Ìyàwó Fẹ́mi ni gbogbo wa, anybody lè sùn sí yàrá tó wù ú. Kò ń ṣe pé àyè mi rí àyè rí nǹkan máa wọn àti anybody, wọ́n máa ṣeré, a máa ṣeré, a máa ṣe gbogbo ẹ̀, a máa májá jáde, a máa májá stroll jáde, a máa everybody, we live together as one family. But kókó of the matter ni pé ọmọdé ogún kò lè fogún ṣeré fún
Kò lè ṣeré fógún ọdún, ogún ọmọdé lè ṣeré fógún ọdún.
ọdún. You know that? Yeah, kò sí bó ṣe lè rí. Ẹni tó bá kú lè ní ẹ, wọ́n lè ní pé ó ti ń nurse nǹkan kan for 5 years kó tó di pé ó kú lè ní. Ẹlòmíì tó bá kú lè ní, wọ́n á ní pé ah, but òun ló fẹ́ sí ara rẹ̀ wá sí hospital, ó kàn lórí ń fọ́ òun ni. Nǹkan kan ló máa nǹkan kan, whichever way tí nǹkan bá ṣe ṣẹlẹ̀, ó máa lead sí nǹkan kan. So kò sí pé èèyàn kàn láti move pé ṣebí mo move náà, mo ṣe wà nílùú tí mo wà. Ìwọ náà dẹ̀ move, ìwọ tó sí positive force, ìwọ náà move wá sí Denmark láti Nàìjíríà nìyà.
Yes.
Exactly. Movement máa wà ní life èèyàn, kò sí bó ṣe lè rí. There must be a shift. Whether you pray or you don't pray, there will be a shift. Bóyá shift yẹn, bóyá ó massive àbí ó slight at a minimal, but there must be a shift. There are some things that has been ordained that we don't have to pray for.
Come on.
You can't keep going to the altar and be praying for something that has been ordained. I just have to do it according to the rule of how God expects me to do it. Ó dẹ̀ máa manifest. Kò sẹ́ni tó mọ̀ ní secondary school pé by the time tí bá fi máa sọ pé mo done, máa ní 300 billion l'account mi.
No.
Gbogbo akọ̀ ń ṣiṣẹ́, owó ń wọlé, owó ń jáde.
Effort tó oníkálukú ń fi sí ló ń determine height tó oníkálukú ń dé. You know?
That's it. That's it.
As simple as that.
Okay. Ẹ̀gbọ́n, thank you so much.
You're welcome, sir.
Viewers, thank you for your time. Yes. And I want to say we want to draw the curtain right here because it has been, yeah, in fact, splendid time all together with Segun Ogedengbe, Baba Agba, pioneer, so far. And if we, Mama allow Baba to go on and on and on and on, hey, Baba will keep dishing out nǹkan tá a máa like.
Thank you.
But for now, I'm a draw curtain and we're going to call it an evening here. So I want to say thank you. And Baba, Mo yín ta pé yín tí ẹ wá, ẹ ṣé.
Thank you so much. Thank you.
The substance tó jáde from you and Ọlọ́run á bá wa, á bá mi lọ́ra ẹ̀mí. That is my prayer to you, àwọn legends wa. Ẹ ṣé La máa wá, ẹ̀yin la máa bá.
Thank you. Thank you.
Ṣé get nǹkan?
Thank you. Yes, sir.
Wàhálà kan ò ní ṣẹlẹ̀ sí yín. Ṣé get ẹ?
Amen. Amen.
Ọlọ́run á strengthen yín, ẹ máa and stronger.
Amen.
Ẹ ṣé ẹ̀gbọ́n. Until then, I want to say bye bye for now, ẹ̀gbọ́n.
Thank you so much.
Mega respect. Ẹ ṣé.
Thank you, sir. Thank you, sir.
I'll talk to you later, sir.
Okay, sir. No problem. Thank you.
Ṣé Thank you.
Bye.
Hi.